Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ni yóò forí ara rẹ̀ gbé, nítorí Olúwa làwa bá dúró. Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ni yóò forí ara rẹ̀ gbé, torí Olúwa làwa bá dúró. Oh, God. Ẹ tún rán mi létí orin kérúbù kan. Ajagun ńlá gbéṣẹ́ rẹ̀ dìde, ajagun ńlá gbéṣẹ́ rẹ̀ dìde, oṣó yàgò, àjẹ́ yàgò, ẹ̀mí òkùnkùn yàgò, bàbá fagbára rẹ̀ wọ́n sọ mí jí, Sọ mí jí o, kèṣù má jẹ mí níyà, sọ mí jí o. Ó yá, sọ bẹ́ẹ̀, sọ mí jí, sọ mí jí o, kèṣù má jẹ mí níyà, sọ mí jí o. Ara ò gbọ́dọ̀ ní wá, aláwa ò gbọ́dọ̀ rí nira, ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní wá, Ọlọ́run, ara ò gbọ́dọ̀ ní wá, àwa ò gbọ́dọ̀ rí nira, ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní wá, Olúwa. Kéwú ni wọ́n fi wọlé, kéwú ni wọ́n fi wọlé, ilé ológo, ilé aláyọ̀, kéwú ni wọ́n fi wọlé. Ó yá, sọ bẹ́ẹ̀, kéwú ni wọ́n fi wọlé. Láti bá kẹgbẹ́nu yín sọ̀hún. Ta ló fẹ́ àdìtì sí yín lẹ́nu? Ń bo lẹ́ ti gbọ́? Ta ló kọ yín? Bàbá mi ní Alájà Kaola, kò sí, ó fẹ́ lè ní ilé òun. Believe wípé tí ọkùnrin mi bá ń gbọ́, ó lè máa wò wípé, "Ah, mo dẹ̀ like ọmọbìnrin." Ìhòòhò ní ẹ wá ń kò tí àdìtì. Ìmọ̀ ọgbọ́n orí ògbé ti àdínì tiwa. Ìmọ̀ ni kẹ́ ẹ ṣẹnu bó ṣe wà, kẹ́ ẹ dákẹ́ ṣíún, ẹ má gbé débẹ̀. Ohun tí mo wá ń béèrè ni wípé ẹni ká béèrè intention yín. Kí ni intention yín tẹ́ ẹ fi dá sàbàrí ṣòṣì sílẹ̀? Kí ni intention yín tẹ́ ẹ fi sọ wípé tí ọkùnrin tí ò bá bá ìyàwó ẹ̀ sùn dáadáa, kí ìyàwó kó join coded platform yín, pé ẹ máa gbé ẹni tó máa bá sùn dáadáa? Kí ni intention yín tẹ́ ẹ fi sọ wípé obìnrin tí ọkọ ẹ̀ tí ò bá ti lè lákíní ẹ̀ dáadáa, ṣebí bẹ́ẹ̀ ṣe ń ṣahán nínú fídíò, bẹ́ẹ̀ ṣe ń ṣahán nínú fídíò yẹn rè bí ejò, bí ajá. Tí ọkùnrin tí ò bá ti lè gbé ahọ́n lé kíní ìyàwó ẹ̀ dáadáa, kíyàwó ẹ̀ máa bọ̀, ẹ lọ́kùnrin tẹ́ ẹ máa gbé fún tó máa bá lákíní ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹni ká béèrè, kí ni intention yín? Kí ni intention yín? Torí ẹ sọ̀rọ̀ tán báyẹn, bẹ̀rẹ̀ sí ní sunkún lẹ́nu yín, ní ẹnu yín. Ẹ wá sọ wípé wọ́n bí yín ní kérúbù, ẹ mọ̀ nípa kérúbù, ẹ wá ń tú àṣírí pẹpẹ. The same joker tẹ́ ẹ lò, the same joker tẹ́ ẹ lò ní last year, tẹ́ ẹ sọ wípé ẹ ní fídíò àwọn àáfàá kan lọ́wọ́, wípé kán má push yín o, ẹ máa gbé jáde. Òun náà lẹ tún gbé lọ kérúbù. Ẹni ẹ ti ní àwọn fídíò àwọn wòlíì kan lọ́wọ́, àwọn àgbà kérúbù kan, pé ẹ máa gbé jáde. Ṣé ẹ gbádùn ṣá? Ṣé ẹ wà òkè, àǹtí Yínká? Ṣé kìí ṣe wípé ẹ need deliverance, ẹ need ìtúsílẹ̀? Ṣé ẹ rántí ohun tẹ́ ẹ fi halẹ̀ ni? Ẹ ní videos lọ́wọ́, ẹ Wa tẹ́ ẹ bá gbé fídíò jáde, ilẹ̀ àmì àwọn àfáàfáà, àwọn kìnìkan kìnìkan, àwọn lórúkọ lórúkọ nínú Islam, tẹ́ ẹ bá gbé síta, ìlú á dàrú o. Ọjọ́ wo lẹ wá turn to blackmailer? Ẹ wá mú gbogbo torí bẹ́ẹ̀, ẹ wá sọ ara yín, ẹ fẹ́ blackmail gbogbo ìlú. Ẹ gbé jáde. Ṣebí à ń sọ fún wọn gbà yẹn wípé ẹni bá ti ta patronize ṣàbàrí ṣòṣì yín, ẹni bá ti lọ ọdọ́kọ lọ́dọ̀ coded platform yín, mo sọ fún wọn gbà yẹn pé fọ́nrán wọn wà lọ́wọ́ yín, pé ẹ máa fi blackmail wọn later ni. Ṣebí mo sọ, wọn gbọ́. Àwọn aláàfáà tí ìhòòhò wọn wà lọ́wọ́ yín, tẹ́ ẹ gbóbìnrin fún, tí àṣírí wọn wà lọ́wọ́ yín, èmọ́ jáde fún mi nígbà yẹn, nítorí pé wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá gbé jáde, nǹkan á tú. Gbogbo ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Kérúbù Séráfù, ṣùgbọ́n ẹni ọmọ ìjọ Kérúbù Séráfù tó bá sọ wípé kí Yínká má gbé fọ́nrán àwọn tó ṣèbàjẹ́ lórí pẹpẹ jáde, màá sọ bó ṣe máa rìn fún gbogbo àwa abiyamọ àgbé ṣépè. Àǹtí Yínká, we are daring you. Bí mo ṣe díà yín, ó dàbí ẹni wípé ohun tí mo ṣe kù ní last year, ẹ ní ṣé last year ni àbí before the year before the last, tí ẹ gbọ̀nà àrékèrèkè tẹ́ ẹ fi pa mí lẹ́nu mọ́, Ọlọ́run pàpà fẹ́ kí n ṣe láṣeyọrí ni. I dare you, àti ti wòlíì àti ti aláàfáà tó wà lọ́wọ́ yín, tẹ́ ẹ bá gbé jáde, ìyá yín ẹyọ kan, bàbá yín mẹ́wàá. Ṣé ẹ mọ̀ wípé ẹ láyà gan? Wọ́n fún yín ní 72 hours, wọ́n ní kẹ́ ẹ gbé fídíò down, ẹ ní ẹ̀dẹ̀ díẹ̀ wọn. Mo dẹ̀ like yín, ẹ bóòdì gan. Nígbà tẹ́ ẹ gbé fídíò sílẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣáyé parẹ́ ni? Ayé ò parẹ́. Ẹ ti pè wọ́n lọ́mọ àlè, ẹ ti sọ wípé kò sí nǹkan tó fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ wá sọ wípé ẹ ní fídíò àwọn wòlíì kọ̀ọ̀kan lọ́wọ́. Ẹ tún ní ẹ ní fídíò àwọn tó ń bára wọn sùn níbi pẹpẹ. Ṣé ìyẹn ní èsì? Ìyẹn ló justify ìbàjẹ́ àti fídíò burúkú tẹ́ ẹ ṣe? Ṣé ìyẹn ló? No, I don't get it. Kí là ń wí? Kí lẹ̀ ń wí? A ní fídíò tẹ́ ẹ ṣe ò dáa, a ní kò sẹ́ni tó ṣerú ẹ̀ tó látúbọ̀ tán re. Ẹ wá gbé òsókè, wọ́n máa bá pàṣẹ Ọlọ́run o. Ẹ wá ń pe àdàbí lẹ́nu yín. Ẹ gbogbo èèyàn, ẹni tó burú jù láyé, ẹni tọ́rọ̀ ẹ̀ tó burú jù láyé ni ajẹ̀bi máa ń mọ̀, tàbí ẹni tó jẹ̀bi tó mọ̀ tó wá fi àrékérekè àti ọgbọ́n ẹ̀wẹ́ sí. Ẹ dẹ̀ ń sunkún èké, ẹ dẹ̀ ń ṣépè. Àwọn wèrè kan náà ń pè wọnú fídíò yín, wọ́n ń bẹ̀ yín, wọ́n máa ń bẹ̀ yín ni. Ọlọ́run máa ṣàánú mi. Wọ́n ń bẹ̀ yín, Yínká TNT, wọ́n ń bẹ̀ ẹ́ wípé kó o má bínú wípé o ṣe fídíò tí ò dáa, ayé sọ̀rọ̀. Ìwọ náà wá ṣe àdàbí Ọlọ́run á gbẹ̀san ẹ̀san gbogbo ojú àwọn ọmọ wa tó ti rí fídíò yẹn tó corrupt mind wọn á ké lórí ẹ̀yìn ká. Kí ló ṣẹlẹ̀? Àwọn wo ló fẹ́ fi ọgbọ́n àyíníke àrèkèrèkè bí ejò bí ìṣòro? Àwọn wo ló fẹ́ fi yí àwọn? Kí ló ṣẹlẹ̀? Èmi náà mọ̀ Ismail Olùkọ́yí, èmi mọ̀ wípé àwọn calls yẹn, èmi mọ̀ parẹ́njì ni ó ní bó ṣe ń ṣe é. Àwọn á bẹ̀ ẹ́, ìwọ náà ń sunkún, ó wá ní Ọlọ́run á da fún àwọn wo? Ádámù sọ fún Ọlọ́run, ó ní mo gbọ́ ohùn rẹ, ó ní mo sì fi ara pamọ́ nítorí mo wà ní ìhòòhò. Ó ní mo gbọ́ ohùn rẹ, mo fi ara pamọ́ nítorí mo wà ní ìhòòhò. Ádámù fi ara pamọ́ níwájú Ọlọ́run rẹ̀ nítorí pé ó wà ní ìhòòhò. Ọlọ́run tó dá kínní, tí ò dá síbi ẹnu, tí ò dá síwájú orí, tí ò dá sápá, tó dá síbi kọ̀rọ̀, tó jẹ́ wípé kò sí bó o ṣe fi aṣọ bò ó, Kò sí bó ṣe wọ aṣọ tó aṣọ gbọ́dọ̀ wọ̀, tó jẹ́ wípé ó da ní ìdá wípé àá kọ́kọ́ wọ nǹkan kan bò ó ká tó gbé aṣọ míì lé. N tẹ́ ń fẹnu pè yàmàyàmà yìí, àwọn èèyàn á kọ́kọ́ wọ̀ ọ́, wọ́n á wọ pàǹtì sí, wọ́n á wọ bra sí, ẹlòmíì á wá wọ ṣimí. Kẹlòmíì tó wọ ṣimí, á tún kọ́kọ́ wọ tight, á wọ camisole kó tó wá wọ aṣọ normal lé. Lẹ́yìn ìgbà tí irú àwa yìí bá wọ aṣọ normal lé, àtúnṣe tí wàá gbé ìjáàbù lé. Bó ṣe wà sacred tó, ta ni ò mọ̀ wípé wọ́n ń bá pé tí ọkùnrin àti obìnrin bá fẹ́ra wọn, wọ́n ń bára wọn sùn ni? Kí ló dé tí Ọlọ́run ò ṣe máa jẹ́ kí àwa máa ṣe bí ajá, ká máa gúnra wa bí ajá lẹ́gbẹ̀ẹ́ títì? Ajá àti ẹranko náà ṣe anyhow. Táwa bá fẹ́ ṣe, àá tilẹ̀kùn ní àti ẹ̀yìn. Ọkọ àti ìyàwó tí wọ́n ti sanwó orí ara wọn, wọ́n á ti ilẹ̀kùn. Tí àwọn ọmọ wọn ò bá tí ì sùn, wọn ò ní ṣe lójú ọmọ wọn, níbi tí Ọlọ́run fi ẹ̀rù àti àpọ́nlé sí ìbálòpọ̀ sí. Ẹ wá ń sunkún. Ẹ jọ, kí ni ìtumọ̀ ẹkún yẹn? Wípé wọ́n yàn yín jẹ, àbí wọ́n pé wọ́n dìtẹ̀ mọ́ yín, àbí wípé kérúbù àṣeràfù gbógun tì yín, ẹ wá ń yí mọ́ wọn lọ́wọ́, ẹni wọ́n fẹ́ pa yín? Mélòó lè ra yín? Ẹni bá fẹ́ pààyàn, kẹ́ ẹ gbé àjẹmì lódidi, kẹ́ ẹ gbé àjẹmì ní odidi. Ibi tí ẹyẹ tí yín parí sí ni tẹlòmíì ti bẹ̀rẹ̀ tán bá fẹ́ dì pẹ̀lú yín. Ẹni bá àjẹ́ tó bá fẹ́ pa ọmọ jẹ, wọn rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀, kò ní sọ̀rọ̀. Wọ́n ní ọmọ téèyàn bá bá wí, ọmọ téèyàn bá fẹ́ lèèyàn bá wí bọ̀. Èyí tá a bá bá wí tó bá wá ọrùn kì yóò parun lójijì láì sí àtúnṣe. Ẹ̀ ń wíru, wọ́n ń wíru, ẹ̀ ń wíru. Ooo, Yínká TNT, jẹ́ rán ẹ létí ọ̀rọ̀ ẹ̀. Ẹ màmá Esabod, ẹ má bínú o, ẹ má bínú, ẹ gbà mí láyè kí n dárúkọ yín. Àǹtí Godswill, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ kó mú yín lóhùn. Ẹ jọ̀ọ́, má ẹ kúrọ̀ lẹ́ mà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ mú yín lóhùn. Ẹ má jẹ́ kí ẹni títí ẹ ti jóná padà wá kóná mọ́ ti yín. Ẹ jọ̀ọ́ mà. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, màmá Esabod, mọ́mí, ẹ má bínú pé mo dárúkọ yín o. Nígbà tí wọ́n bá yín jà, tí wọ́n lálé yín, wọ́n sọ̀rọ̀ sí yín, wọ́n bá yín sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, wọ́n lálé yín dáadáa. Nígbà tẹ́ ẹ máa jáde, ẹni wọ́n gbé yín raná, ẹni kò sí bó ṣe bú yín tó, ẹni nítorí pé wọ́n kọ́ yín nílé ẹgbẹ̀kọ́ ṣe lẹ́ máa bẹ màmá. Bí ayé ṣe tì yín tó láti kọlu màmá, ẹ máa kọlu màmá. Ṣùgbọ́n wọn kọ́ yín débi wípé ìpìlẹ̀ Mósè Orímọládé tí wọ́n fi orí yín sọ, ẹ rí irun tó wà lórí yín ni irun ẹ̀rí tí wọ́n fi orí yín sọ tí ìyá yín lọ. Wọn kọ́ yín wípé tí gbogbo ìjọba pè yín tán bá sọ wípé kinní yóò dáa, kẹ́ apologize. Ìbéèrè ni omi ìbá yín jà o, mi ìbá yín jà o. Wọn kọ́ yín wípé àwọn àgbààgbà tí wọ́n pè yín, tí wọ́n ní kẹ́ ẹ bring video down, ẹ mà díẹ̀ wọn kọ́ yín débẹ̀ yẹn. Ta ló ń flag? Ẹ máa bá mi press love and like o, ẹ má jẹ́ flag show mi. Àwọn agent ẹ ti dé bí àwọn alágbèrè, àwọn oníṣekúṣe, onídokúdò. Gbọ́, any one of you tó bá wá fún mi nítorí ọ̀rọ̀ Yínká TNT, màá make sure wípé wọ́n mú bridge yín, wọ́n bring it down. Ìwọ tó bá wà lórí péjì mi, tó o bá ṣàbòsí Yínká TNT lórí péjì mi, máa block yẹ. O ò lè ga tán. Ìkànnì wàá fọwọ́ mú. Is either you are here or you are there. O ò lè ga tán o, o ò lè ga tán. So ẹ̀kọ́ ilé tán kọ́ yín, Ọ̀dọ̀ èèyàn kan tẹ́ ẹ bẹ̀rù, tẹ́ ẹ mọ̀ pé tó bá ṣíná wojú yín, ẹ̀ ní dúró wò tán ọ̀dọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ ti rí àwọn kérúbù Séráfù tán, ẹ ti mọ̀ wípé bó ti wù kí wọ́n bínú tó, àbíyamọ ni wọ́n. Bó ti wù kán bínú tó, wọn lè fi ìdájọ́ sí ọwọ́ ara wọn. Ẹ ti fi Bíbélì kọ́ wọn lọ́rùn, ẹ wá rán wọn létí wípé ṣé ìpìlẹ̀ tí Mósè Orímọládé fi lélẹ̀ rè? Ẹ àǹtí Yínká, ṣé ìpìlẹ̀ ẹ̀yin lẹ́nu yín, ẹ̀ rán kérúbù Séráfù létí wípé ṣé ìpìlẹ̀ tí Mósè Orímọládé fi sílẹ̀ rè? Ṣé ìpìlẹ̀ tí Mósè Orímọládé fi sílẹ̀ lẹ́yìn fi kọrin? Ṣé ohun tí Mósè, ẹ̀yin lẹ máa sọ fún wa wípé ẹ wá ń pàtàn lé wọn lórí ìtàn tí ò gbẹnu àwọn tó bí yín, ẹni wọ́n dìtẹ̀ mọ́ Mósè. Àwọn gan sọ àpàrọ̀ ọmọ Mósè Orímọládé, àwọn gan fi ń kọrin. Mósè Orímọládé nìkan kọ́ ni wọ́n dìtẹ̀ mọ́. Wọ́n dìtẹ̀ mọ́ Jésù ọmọ Màríà tí a bí láti ọwọ́ Virgin Mary nígbà tó wà láyé. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n dìtẹ̀ mọ́, wọ́n ṣe jàǹbá fún un, wọ́n poison rẹ̀, wọ́n gbógun tí wọ́n dàtọ̀ sí lára, wọ́n dàtọ̀ sí lára. Kò sí òjíṣẹ́ Ọlọ́run tó wá tí ò rí fìtínà, tí ò rí dààmú. Ẹ̀yin kọ́ lẹ máa sọ wípé, ẹ̀yin kọ́ lẹ máa sọ wípé, ẹ̀yin kọ́ lẹ máa pa ìtàn lé pé wọ́n dìtẹ̀ mọ́ Mósè Orímọládé. Generation àwọn tó dìtẹ̀ mọ́ Mósè Orímọládé àti àwọn àti Mósè Orímọládé, wọ́n ti ń jẹ́jọ́ níwájú ti Ọlọ́run. Àwọn generation má jẹ́ ó bàjẹ́, àwọn generation tó kù yìí, kí ìpìlẹ̀ náà má bàjẹ́ ni wọ́n dúró lé. Lẹ́nu yín, ẹ jọ, kí ló ń pa yín lẹ́kún náà? Wọ́n ti yàn yín jẹ, ẹ wá ń gbé gbogbo àwọn tó ṣe ṣóòṣe pé ẹni Ọlọ́run wo ìtẹ́ńṣọ̀n yín náà lọ́lọ́run fi máa wá mú èpè yẹn tá a mú wá sí ìmúṣẹ. Ìtẹ́ńṣọ̀n oníkálukú nípa bá a ṣe sọ fún yín pé ń tẹ́ ẹ ṣe yìí ò dáa, èpè tẹ́ ẹ ṣe yẹn tẹ́ ẹ rò pé ẹ lè re, á wá mú wá sí ìmúṣẹ. Àdàbí tó bá jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tá a bá gbé full video yẹn jáde dáadáa, àwọn ọmọ yín ló wọ pátá àti bra tí wọ́n ń ṣe fídíò yẹn tó ń bára wọn lájú, tó dàbí ìgbà tó máa ń bára wọn lájú. Tó bá jẹ́ ọmọ bíbí inú yín lẹ kó síbẹ̀, tó bá ti jẹ́ ọmọ bíbí inú yín lẹ kó síbẹ̀, kí ló dé? Kì í sun yín ni, èké ò ń sun yín ni. Ẹ tútù tọwọ́ bọ àárín àwọn àgbààgbà wòlíì kérúbù and Séráfù, láwọn ìyá oníyàá tó pè yín, àwọn bàbá oníbàbá tó ń pè yín fún àtúnṣe, ẹ tuntun kò tí wọn tí àwọn Godswill àti gbogbo àwọn àdàbàsíọ́nì àti gbogbo wọn tí wọn ò bá fara balẹ̀ báyìí, wọ́n á rò wípé àwọn àgbà wọn, wọ́n á rò wípé wọ́n ti dalẹ̀ wọn ní. Divide and rule tẹ́ ẹ ṣe láàrin àwọn mùsùlùmí lọ́jọ́sí, tẹ́ ẹ mú àwọn akéwùgbà gòdù, àwọn alájà káúlà, tẹ́ ẹ pè wọ́n mọ́ra, táwọn yẹn náà kó sínú ṣọ̀ọ́lọ́ yín. Ṣé ẹ fẹ́ gbọ́? Píṣọ̀ yín kan báyìí tí wọ́n ń gbé káàkiri tán ní ẹgbẹ́ ọyàn sí Alhaji Akéwùgbà Gold lẹ́nu tán ń gbé káàkiri. Nígbà tẹ́ ẹ pé Malam Yusuf Adépọ̀jù, mo sọ fún Malamu, mo ní Malamu, píṣọ̀ tí yín lókùn tán máa gbé kiri tán máa ní Yínká gbọ́yàn sẹ́yìn náà lẹ́nu. Malamu ní àwùsù bí láì, mo ní àwùsù bí true, torí lọ́jọ́ tó bá rí yín ní airport, bó ṣe máa dì mọ́ yín, tó ṣe máa ṣe, á dàbí ẹni pé inú ilé yín ló ń sùn ní, á sáré bá yín yọ fọ́tò ní, á dẹ̀ post ẹ̀. Ìyẹn ni àwọn ọ̀tá ẹ̀. Ọjọ́ tẹ bá wá sọ̀rọ̀ against ẹ̀ yẹn náà máa gbé jáde fún yín. Mo ní nítorí pé ó gbọ́n. Gbogbo àwọn tí ẹ̀ ń wò wípé ó yẹ kán sọ̀rọ̀ tí wọ́n lè sọ̀rọ̀, she has one thing or two things against them. Wọ́n ti play sọ́wọ́ ẹ̀, wọ́n bí wọn dáa kán sọ̀rọ̀, wọ́n bí wọn dáa kán sọ̀rọ̀. Ẹ má jẹ́ ń bẹ, ẹ má jẹ́ ń bẹ. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé a máa dùn yín ká. Èmi tí mo lẹ́nu ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé a máa A máa dùn nítorí pé okùn tí wọ́n dẹ sílẹ̀ fún ẹyẹ àparò, ẹyẹ míì ló lọ mú. Mo ní tó jòkó ọ̀rọ̀ tó rí olóòbímọ ò lọ́kọ, ò bímọ fẹ́yàn méjì, ò lọ́kọ méjì, ò lọ́kọ mẹ́ta. Àwọn ò láṣìírí lọ́wọ́ ènìyàn, àwọn ò ṣàbòsí sọ́wọ́ ènìyàn. Àwa ò ní bẹ̀bẹ̀ ìyà nítorí káṣírí wa má bàa tú lọ́wọ́ ènìyàn. Àná wa, báwa ṣe lọ́kọ méjì tó, àná wa a fi correct èní wa ni. Ṣe wá rí ẹ̀yin ní tiyín n tó wọ̀ sí ní at the age of 50 something, you are using your today to destroy your yesterday and to destroy the future of your children. This is what you are going to be remembered for, whether you like it or yes. Nígbà tí wọn náà máa sọ oníwọ godmother okó àtòbò ń tá a mọ̀ ẹ́ fún nìyẹn. Ṣebí wọ́n ló dádé tó gbé? Oh, thank you, thank you very much. Ṣebí wọ́n ló gbé, ìwọ ló dé adé tó gbé symbol of okó dání, ó dẹ̀ ń pèrè ní ìránṣẹ́. Lóòótọ́ ni ìránṣẹ́ ni ẹ́. Nǹkan tó kàn sọ fún wa ni wípé in God we trust. Thank you for the gold mine, thank you very much. Ohun tó sọ fún wa ni wípé irú ìránṣẹ́ ẹni tó jẹ́. The first thing you did was you attack, ó kọlu ìjọ mùsùlùmí, ó tún lọ kọlu ìjọ Kìrìsìtíẹ́nì. People are correcting you, people are telling you what you did is bad, yet you are using tears àti àwíjàre irọ́ àti what is obvious, what is obvious tá a rí pé kò dáa, òfin justify ara ẹ. O wá ń play victim. Yínká TNT, why tó ṣe máa ń play victim náà? Ọlọ́run dẹ̀ kẹ́ o mọ̀ ní o. Jẹ́ sọ àṣírí kan fún ẹ. Ọlọ́run kẹ́ o mọ̀, o ti kérò jọ 1.5 million lórí Facebook yìí àti ní Nàìjíríà. Nigerians forget things easily. We forget things easily. Tó o bá bẹ̀rẹ̀ sí ní tú ilé ṣe, tí o bá bẹ̀rẹ̀ sí ní wàásù gidi, you won't lose that followers. Ọlọ́run ti kẹ́. Àsìkò ronú pìwàdà rèé, àsìkò tó o máa jókòó tó o máa rò ó rèé. Àfi tó bá jẹ́ pé nǹkan míì wà ń bẹ̀, àfi tó bá jẹ́ pé o ti sign contract lọ́dọ̀ àṣìtọ́n, àfi tó bá jẹ́ pé o ti sign contract lọ́dọ̀ àṣìtọ́n. Gbọ́ mi dáadáa, kò sí ẹnìkan tó lè sọ wípé òun tún lè ṣe. Gbogbo àwọn dáradára, àwọn olóòórùn, àwọn onídọ̀tí tí wọ́n comment lábẹ́ péjì ẹ, àwọn ìránṣẹ́ yín ni, àwọn ọ̀dọ́kọ bíi tiẹ̀ ni. Ìwọ náà wo meet and greet tó ṣe, o rà àwọn olóòórùn, àwọn ìyàwó, àwọn ọkọ̀ọ̀kọ̀ òkú kọ́bọ̀dù onídọ̀tí. Èèyàn gidi wo lórí láàrin wọn? Èèyàn gidi wo lórí láàrin wọn? Àwọn àti Yínká ẹ bá ń wó kó, àti Yínká ẹ bá ń wó bò, àwọn ló wà láàrin wọn. Kò sí èèyàn gidi. Tó ní lára aláàfẹ́ mọ́ a ní kò yéé ṣe. Tó bá dẹ̀ ló lè ṣe, kò sí nǹkan tá a fẹ́ ṣe àkúkú. Like you said, you are an adult. Ojú ló ń ká àwọn kérúbù àti Séráfù, tára ń ta wọ́n. Bó o ṣe tẹ̀ wọ́n lójú, indirectly ó ti pè wọ́n lọ́mọ àlè lénìí. Ó ṣẹ̀ wá ń béèrè pé kí ni kó o ṣe. Àwọn wèrè, gbogbo àwọn tó pè ẹ́ wọlé tán sọ wí tó ń bẹ̀, orí wọn ò pé. Tán wá sọ pé kó o gbé wálẹ̀, ẹjọ́ àrẹ́ǹjì kọlù. Wọ́n wá sọ pé ọmọ àlè ni ẹ tó gbé wálẹ̀. Yínká, kí láǹfààní gbígbé wálẹ̀ tó gbé wálẹ̀? Kò níyì mọ́, kò níyì mọ́ rárá rárá rárá. Ó díẹ̀ wọn for 70. Ó wá ń béèrè pé ṣé ojú ọ̀nà nígbà tó tiẹ̀ sọ pé kí ni kó wá ṣe báyìí, ó ní wọ́n ti kọjá àyè wọn. Ká ní bí wọ́n ṣe sọ ni, ṣé wọn ò bá kúnlẹ̀ bẹ́ẹ̀ sọ ni? Ṣé wọn ò bá kúnlẹ̀? Ṣé kí àwọn ìyá àti àwọn bàbá yẹn, kí gbogbo wọn kúnlẹ̀ kan ní àǹtí Yínká ìtẹ́ ṣe yìí ò dá, ẹjọ́ ẹ bá wa gbé sílẹ̀ o, ṣé kó kúnlẹ̀ kan bẹ́ẹ̀ sọ ni?
Nígbà tí Ọlọ́run fẹ́ pa Fáráò run lọ́jọ́sí, ó ṣe ní ọkàn le. Tí Ọlọ́run bá fẹ́ bà tèèyàn jẹ́, á gba ìwà lọ́wọ́ ẹ̀, á fi ìgbéraga rọ́pò. So are you saying wípé more than 100 people tí wọ́n ń ṣe show fún ẹ, ìwọ nìkan ló right? Somebody said it is control. This is not about controversial. Go and get it right. When we are talking about polygamy, it is controversial. We all know polygamy is controversial because Islamically it is supported. Traditionally it is supported. Some part of Christians will never like it. And some women, no matter how much tó mọ̀ wípé Ọlọ́run ló sọ tó, wọn ò ní like it. That is a controversial issue. Political issue is a controversial issue because a máa ní supporter kan, a máa ní supporter kan. This one has nothing to do with being, has nothing to do with controversy. This has to do with what is bad. This is bad. Kò dáa. You call yourself a nurse. Ẹ má lérí pé á dìdàkudà. Ẹ má jẹ́ mú yín lóhùn. Ẹ̀yin kérúbù, Ọlọ́run ò ní bà yín lórúkọ jẹ́. Aṣọ funfun yín ò ní di aṣọ ẹ̀gbin. Ẹ mọ ohun tó ti tọwọ́ bọ̀, ẹ mọ ibi tó ti rìn sí, ẹ mọ ibi tó ti forí kàn. Tí nǹkan bá ṣe lọ́la, wọ́n á lẹ́yìn kérúbù lẹ ṣe. Àṣírí ibẹ̀ ni mò ń sọ fún yín. Ẹ má fi emotion sọ̀rọ̀. Ó dùn lẹ́nu mi nítorí pé mùsùlùmí ni mí. Òpin ẹ̀kan sọ wípé kí ló kàn ẹ́, ṣèbí mùsùlùmí ni. Mo sì lè defend ara mi kí n sọ wípé I'm a mother. Ẹ má sọ di ìjà. Òun ni mo ṣe sọ lánàá. Mo ní ìyá alájẹ́, mo ní gbogbo yín ṣẹ̀ mí. Mo ní ẹ sọ wípé nítorí aṣọ àdúrà ṣe rí ibi tó dé yín mọ́. Ó wá ignore every other person. Gbogbo àwọn tó bá ẹ sọ̀rọ̀ tí wọn kì í ṣe kérúbù nǹkan, ó ṣe járúkọ kérúbù ló ń pa. Mo rí so many people tí wọn tiẹ̀ kì í ṣe kérúbù. O ò ṣe fèsì mi, wàá avoid mi pa ni. Mo jẹ́rìí ẹ̀. O lè máa ṣe bẹ́ẹ̀ ni wípé o rí nǹkan kan. Ó yé mi, ó yé ẹ, ó jọ yí àwa méjèèjì ni. Ó tó bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé o mọ̀ wípé nǹkan tí mo ṣe ń dí ẹ̀ báyìí, o láì kéèyàn dé ẹ̀, o tó bẹ́ẹ̀. Kí ló dé? Ṣé kó kúnlẹ̀ kan tó bẹ́ẹ̀ ni? Ó ti ṣe kí ló ṣe bring it down? Ó ti pawó tó fẹ́ pa, àwọn èèyàn ti download ẹ̀, ó ti go viral, ó dẹ̀ ti call bluff wọn. Ó wá ṣe, òun ṣàlàyé ìkọ̀kọ̀ pẹpẹ, òun fi àṣírí ìkọ̀kọ̀ pẹpẹ, wọ́n ṣe ń gbé ẹ̀rí jáde, òun sọ ní gbangba nítorí pé wọ́n bá ẹ wí. Màmá kan sọ̀rọ̀, ó dẹ̀ bú sẹ́kún. Gbogbo ṣé ọmọ tán bá sọ̀rọ̀ mùsùlùmí, ò believe pé ó ní ìmọ̀ nípa ẹ̀ n tó tiẹ̀ ní ìmọ̀. Àwọn tó wà nínú Islam gan, tó wà nínú Islam gan, ojoojúmọ́ náà ń wá ìmọ̀ kún ìmọ̀. Àwọn bá sọ̀rọ̀ kérúbù, gbogbo ẹ̀ ló ní ìmọ̀. Ẹ ẹ ẹ kí ló àwọn àpò Olódùmarè, kí ló mọ̀? Kí ló mọ̀ nípa odù tó mọ̀? O believe pé tó o bá ti lè sọ Yorùbá, tí Yorùbá bá ti dùn lẹ́nu ẹ, o ti mọ̀ nípa ìṣẹ̀ṣe nìyẹn. O mọ̀ torí pé o lè sọ àsọrégé, o lè sọ, o lè pa àṣà mọ̀, o lè sọ kinní kan kinní kan, o ti lọ memorize àwọn rhymes kan, o bìlẹ̀ o ti lè pòwe, o bìlẹ̀ pò mọ̀ nípa ìṣẹ̀ṣe. You know nothing. Sórí àwọn tó mọ nǹkan tí àwọn tó ní ohun tágbà ní, wọ́n máa ń calm ni, wọ́n máa ń calm ni. Ẹ bá mi press love àti like. Ta ló ń remove life? Ta ló ń remove life? Ẹ bá mi press love àti like. Ẹ bá mi share, ẹ bá mi share kọkàn lára, ẹ bá mi tag ẹ. Ẹ bá mi share, ẹ bá mi love, ẹ bá mi tag òun gangan, ẹ bá mi tag Yínká. So ó ní àmọ́ intention ni ẹ o. Nǹkan méjì tí mo wá fún lálẹ́ nìyẹn. Mo bẹ̀ ẹ̀yin kérúbù, ẹ má sọ di ìjà kérúbù, ìjà gbogbo abiyamọ ni. Ká ní pé Nàìjíríà ló wà ní Yínká, ká ní pé Nàìjíríà ló wà, àwọn abiyamọ á ti ró ìró òdì wá bẹ́ẹ̀ nínú ilé.
Tó bá jẹ́ pé Nàìjíríà ló wà, tó wà ní Ìkàrẹ́ àbí ní Èkó, àwọn abiyamọ á ti organize ara wọn, wá ti ró ìró sí òdì, wọ́n á ti wá bẹ́ẹ̀ nínú ilé. Ṣùgbọ́n ibi tó wà jìnnà, kò dẹ̀ tó délé á ti rọ̀. Kò tó padà wá báyìí á ti rọ̀. Ìgbà yẹn ló tó máa mọ̀. Àwọn obìnrin Nigerians á ti lọ competition mọ́ ẹ lọ́dọ̀ ọlọ́pàá pé kán wọ́ ọ̀nà ẹ. Wọ́n bá ti ń flag, ẹ̀yin náà ẹ máa press like, ẹ máa press love, wọ́n á máa flag ẹ̀ ní àwọn ẹmẹ̀wá ẹ̀ wà ń bí, àwọn ẹmẹ̀wá ẹ̀ wà ń bí, àwọn tó pín sugar daddy fún wà ń bí, àwọn tó wà lórí ṣàbàrí ṣòṣì wà ń bí, àwọn ọkùnrin orí ṣó ẹ̀. Ohun tó máa ń gbọ́ ni báyàwó ẹ̀sùn, báyàwó ẹ̀sùn, báyàwó ẹ̀sùn. Kò sí wípé tọ́jú ìyàwó, kò sí wípé pọ́n àná ẹ lé. Ǹjẹ́ o ti bá àbúrò, ǹjẹ́ o ti bára, ǹjẹ́ o ti dú ọ̀rẹ́ ìyàwó rẹ rí? Ǹjẹ́ o ti dú ọmọ ìyàwó rẹ rí? Ǹjẹ́ o ti tìka bọ obìnrin ọmọ ọdún 10 lé kínní pé fóun ránṣẹ́ kó o gba 50,000? Àwọn oníṣẹ́, àwọn tẹ́bi ń pa.